Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ kejì oṣù kejì ọdún 2023 o. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti pé ààrẹ Muhammadu Buhari ló ti ń kọminú báyìí látàrí bí àwọn èèyàn ti ṣe ń dúró tò lọ́wọ̀ọ̀wọ́ lẹ́nu máṣíìnì èyí tó ń pọ̀wó fáwọn èèyàn lẹ́nu báǹkì báǹkì lórílẹ̀‐èdè Nàìjíríà o. Báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà pa àṣẹ fáwọn báǹkì kéréje kéréje lórílẹ̀‐èdè Nàìjíríà láti tètè bẹ̀rẹ̀ sí ní máa fáwọn èèyàn lówó nínú báǹkì nílẹ̀ yìí. Ilé ẹjọ́ èyí tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà ti padà wọ́gi lé ìgbẹ́jọ́ kan èyí tí Adeleke gbé lọ sí ilé ẹjọ́ náà wípé kí wọ́n tètè wípé Oyètọ́lá ní ò lẹ́tọ̀ọ́ láti bọ́ta pé wípé òun náà fẹ́ dupò gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ rí. Àjọ NLC ti padà sọ ìdí pàtó èyí tí wọn ò fi ní bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lórí àìsépo lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ilé ẹjọ́ ti padà sún ìgbẹ́jọ́ èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ìpànìyàn èyí tí wọ́n fi kan Adédoyin. Àwọn ará ìpínlẹ̀ Èkó tòun ti Oǹdó padà bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lórí àìsí owó náírà tuntun ní níná nílẹ̀ yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ti padà fi ojú àwọn bíi mẹ́rin kan hàn èyí tí wọ́n gbìyànjú láti jí kọmíṣánná ọlọ́pàá gbé ńbẹ̀. Ilé kan ti padà wó èyí tó yẹ pé ó ṣeé ṣe kéèyàn kan ti padà gbẹ́mìí mì ní olúùlú wa Àbújá o. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Amẹ́ríkà ti padà fi owó tùlùtùlù èyí tó tó mílíọ̀nù 25 dọ́là ránṣẹ́ sílẹ̀ yìí láti ṣe àtìlẹ́yìn fétò ìdìbò ọdún 23 èyí tó ń bọ̀ lọ́nà. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù Osimhen ló ti padà gba àmì ẹ̀yẹ báyìí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù èyí tí ó gbá bọ́ọ̀lù sáwọn jùlọ lóṣù tó kọjá. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ báyìí wípé ààrẹ Muhammadu Buhari ni ó ń kọmi nínú látàrí bí àwọn èèyàn ti ń tò lọ́wọ́lọ́wọ́ sẹ́nu àwọn máṣíìnì èyí tí ń pọ̀ ó nílẹ̀ yìí tí wọ́n sì rówó gbà ó. Ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú owó ètò ìṣúná lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Zainab Ahmed, ló ń padà wá ń fọ̀rọ̀ náà léde wípé ìṣèjọba ààrẹ Muhammadu Buhari lọ́kàn rẹ̀ ò balẹ̀, bẹ́ẹ̀ sì rèé ló wà ní ìpòrúurú ọkàn látàrí bí àwọn ọmọ Nàìjíríà ò ti ṣe owó tuntun gbà láwọn ẹnu báǹkì báǹkì lórílẹ̀ Nàìjíríà. Ẹni tí ń ṣe Ahmed náà ló sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lólùwà Àbújá lórí ìdàgbàsókè lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ibẹ̀ gan ló ti pé gbogbo ohun táwọn ọmọ Nàìjíríà ń kojú lórí owó tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà gan ní ìjọba àpapọ̀ nílẹ̀ yìí mọ̀ o. Ọ̀gá àgbà náà tún padà wá ń tẹ̀wájú pé lóòótọ́ làwọn mọ̀ wípé owó èyí tó wà lóde ní ò tó nǹkan kan, àmọ́ inú àwọn dùn wípé owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí làwọn ti padà kó dáadáa sápò ìjọba nílẹ̀ yìí lọ́nà tó pọ̀ o. Ó tẹ̀wájú pé lóòótọ́ àwọn máṣíìnì èyí tó ń pọ̀wó lólùwà Àbújá làwọn rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń tò púpọ̀ púpọ̀ síbẹ̀ lọ́wọ̀ọ̀wọ́ léyìí tó yẹ pé kinní ọ̀hún ò sì dùn mọ́ ìjọba èyí tó wà lóde nínú. Wọn pé àwọn fọ́nrán kan èyí ló ṣe àfihàn bí àwọn tí ó jẹ́ oníbàárà èyí tó wà láwọn báǹkì báǹkì nílẹ̀ yìí ti ṣe bẹ̀rẹ̀ sí ní tò lọ́wọ̀lọ́wọ́ sáwọn báǹkì láti gbowó, àmọ́ tí wọn ò rówó náà gbà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà Ahmed ló ń padà wá ń dá wọn oníròyìn lóhùn wípé ìjọba ààrẹ Muhammadu Buhari náà ló wà ní ìpòrúurú ọkàn tínú rẹ̀ ò sì dùn pátápátá látàrí bí àwọn èèyàn ti ṣe ń tò lọ́wọ̀ọ̀wọ́ nílẹ̀ lọ́ọ̀rì gbowó láwọn báǹkì o. Ó pé lóòótọ́ àkókò èyí tó orílẹ̀-èdè Nàìjíríà wà.
Ní àkókò tí pé nǹkan wà ní títa ríro, ó pé àkókò náà làwọn èèyàn ní láti ní sùúrù, tó bá yá wọn yóò sì rówó ọ̀hún gbà lọ́nà tó pọ̀ o. Báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà gbé àṣẹ tuntun kan kalẹ̀ báyìí fáwọn báǹkì yòókù láti pé wọ́n bẹ̀rẹ̀ ní sanwó fáwọn oníbàárà ní inú báǹkì báǹkì nílẹ̀ yìí, yàtọ̀ sí bó ti ṣe ń sanwó tẹ́lẹ̀tẹ́lẹ̀ fáwọn èèyàn lẹ́nu máṣíìnì ìpọwó nìkan o. Ọ̀rọ̀ náà ló jáde láti ẹnu tí ń ṣe agbẹnusọ fún báǹkì àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà lónìí olónìí, ìyẹn Ọ̀sìtà Nwanisobi, wípé ó pọn dandan fáwọn báǹkì yòókù láti mọ̀ wípé yàtọ̀ sí kíkó owó sáwọn ẹnu máṣíìnì èyí tó ń pọwó nílẹ̀ yìí nìkan, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní sanwó náà nínú báǹkì káwọn ọmọ Nàìjíríà lè láǹfààní láti rí owó náà gbà ó. Ó pé lóòótọ́ làwọn gbégilé wípé báǹkì kankan ò gbọdọ̀ sanwó nínú báǹkì mọ́, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sanwó náà látàrí bí àwọn ti ṣe ṣàkíyèsí pé níṣe ni àwọn èèyàn pọ̀ púpọ̀ lẹ́nu àwọn máṣíìnì èyí tó ń pọ̀wó lórí Nàìjíríà. Wọ́n pé èyí ni yóò ṣe àfikún tó ń ti àyọkúrò báwọn èèyàn ti ṣe ń pọ̀ lẹ́nu máṣíìnì èyí tó ń pọ̀wó lórílẹ̀‐èdè yìí. Ilé-ẹjọ́ èyí tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti padà wọ́gi lé ìgbẹ́jọ́ kan èyí tí ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP tí wọ́n pè wípé ẹni tí ń ṣe gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Gbóyèga Oyètọ́lá, àti ẹni tó jẹ́ igbákejì rẹ̀, ìyẹn Benedict Alabi, ní kí ilé ẹjọ́ kí wọ́n tètè jẹ́ kó di mímọ̀ fún ọmọ Nàìjíríà wípé wọn ò lẹ́tọ̀ọ́ láti kópa nínú ètò ìdìbò èyí tó wáyé ní ọjọ́ 16 oṣù keje ọdún 2022. Àgbọ́ báyìí pé ìyá tó jẹ́ adarí èyí tó wà ní ilé ẹjọ́ gíga náà, ìyẹn Justice Centos Nwaneze, èyí tó wà ní ilé ẹjọ́ náà lónìí lónìí ló ń padà wá ń wọ́gi ilé ẹjọ́ náà wípé kò lẹ́sẹ̀ ńlẹ̀, bẹ́ẹ̀ sì rèé kò ní ìtumọ̀. Wọ́n pe ẹni tí ń ṣe adájọ́ náà ló ń padà wá ń pàṣẹ fún agbẹjọ́rò èyí tó ń padà wá ń léwájú fún ẹgbẹ́ òṣèlú PDP náà, ìyẹn Kẹ́hìndé Ògúnwọ̀nmíjù, wípé kó tètè yára yọ kíní ọ̀hún kúrò nílé ẹjọ́ láti ẹgbẹ́ kò ní ìtumọ̀ rárá àti rárá. Wọ́n pé bẹ́ẹ̀ bá gbàgbé, ẹgbẹ́ òṣèlú náà ni wọ́n ti kọ́ gbé kíní ọ̀hún relé ẹjọ́ tẹ́lẹ̀ rí lọ́dún tó kọjá, àmọ́ tí ẹgbẹ́ òṣèlú tá a mọ̀ sí PDP tí wọ́n padà gbégbá orókè. Àmọ́ ní ìgbà tó di oṣù kejìlá ní ẹgbẹ́ òṣèlú tá a tún mọ̀ sí APC padà wá ń gbégbá orókè lẹ́yìn òrẹ́yìn o. Wọ́n pé èyí ló wáyé nínú ìgbẹ́jọ́ kan èyí tí Justice Emeka ti kọ́kọ́ ṣe àgbékalẹ̀ rẹ̀ tẹ́lẹ̀ rí ní oṣù kẹsàn-án ní ọjọ́ 30 ọdún 2022, wípé Oyètọ́lá ló yẹ pé kò láǹfààní láti rí pé yóò kópa nínú ètò ìdìbò náà. Àmọ́ ní ìgbà tó yá, wọ́n pé ìgbẹ́jọ́ náà ló tún padà yí lẹ́sẹ̀ lọ́rùn lóṣù kejìlá ọdún tó kọjá, èyí tó padà wá fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun náà láǹfààní o. Àjọ tí a mọ̀ sí òṣìṣẹ́ lórílẹ̀ Nàìjíríà lábẹ́ àbúradà Nigerian Labour Congress nílẹ̀ wa Nàìjíríà ti ń padà ń jẹ́ kó di mímọ̀ èdè gangan pàtó èyí tí wọ́n fi kọ̀ láti rí pé àwọn òṣìṣẹ́ bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àìsépo lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ náà, ìyẹn Àyùbá Wàbá, ló ń padà wá ń sọ̀rọ̀ náà ní ìlú Èkó wípé ìdí tí àjọ NLC ò fi bọ́ta bẹ̀rẹ̀ sí ní pariwo ṣe ìfẹ̀hónúhàn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àìsépo nílẹ̀ yìí tó ń ti bí owó epo ọ̀hún ti ṣe wọ́n gógó lórí Nàìjíríà ló ní ṣe pẹ̀lú bí irúfẹ́ ìgbésẹ̀ bí bọ́ta bẹ̀rẹ̀ sí ní pariwo ẹnu ti sú àwọn pátápátá. Ọ̀gá àgbà náà ní ìgbà tó ń sọ̀rọ̀ fáwọn oníròyìn ló pé ọ̀nà kan ṣoṣo èyí tí ẹgbẹ́ náà ti wá gbà lérò báyìí láti lò òun ní lo káàdì ìdìbò alálòpẹ́. Ó pé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní gba àwọn tó jẹ́ òṣìṣẹ́ lámọ̀ràn láti dìbò fún ẹnikẹ́ni èyí tí ó ṣetán láti rí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àtúnkọ́ tó ń ti ìgbédìde àwọn iléeṣẹ́ níbi tí wọ́n ti ń fepo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀gá àgbà náà tún tẹ̀wájú yẹn Àyùbá Wàbá, ó pé ìgbésẹ̀ léyìí tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ń gbé láti rí pé epo nílẹ̀ wa Nàìjíríà ní òótọ́ nǹkan kan bẹ́ẹ̀ sì rèé kò ṣeé lò fún ọmọ Nàìjíríà gan ló ṣe àfihàn wípé wọ́n nílò láti dìbò fún ìjọba èyí tó yẹ. Ó tẹ̀wájú pé àwọn iléeṣẹ́ ìfọpo èyí tó wà ní Port Harcourt ló yẹ kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kí wọ́n ti ṣe àtúnṣe sí kó sì jẹ́ lílò. Àmọ́ ó jẹ́ ohun ìbànújẹ́ púpọ̀ púpọ̀ Wípé ìjọba èyí tó wà lóde wọ́n kàn wọ́n lásán, bẹ́ẹ̀ wọ́n sì kọ̀ láti gbé ìgbésẹ̀ o. Àyùbá Bàbá ní ìgbà tó ń sọ̀rọ̀ wípé ìdí tí àwọn fi kọ̀ láti pé àwọn bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ló jẹ́ pé báwọn bá bọ́ta fẹ̀kàn tẹ́lẹ̀ náà, nǹkan kò ní padà tẹ̀yìn ẹ̀ yọ. Ó pé ìdí gan rèé táwọn fi wá rò wípé ọ̀nà kan ṣoṣo ní lo káàdì ìdìbò alálòpẹ́ láti lọ rí dìbò lọ́dún tí a wà yìí, yan ẹni tó ṣetán láti ṣe ohun tí àwọn òṣìṣẹ́ ń fẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ilé ẹjọ́ èyí tí ó fi ìkàlẹ̀ sí ìlú Òṣogbo ti padà sún ẹjọ́ èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ti Timothy Adégòkè tó ń ti Abdulrahman Adédọ̀yìn síwájú. A gbọ́ wípé màmá ìyáàfin Adépèlé Òjó èyí tó ń fi ìdí kalẹ̀ sí ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti padà sún ẹjọ́ náà èyí tó wà láàrin Dr. Rahman Adédọ̀yìn tòun ti Timothy Adégòkè síwájú báyìí lórí ikú èyí tí ó pa akẹ́kọ̀ọ́ tí a mọ̀ sí Timothy Adégòkè ní ilé ìtura tí a mọ̀ sí Hilton Hotel. Akẹ́kọ̀ọ́ náà la mọ̀ sí ọmọ ilé ẹ̀kọ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ èyí tí ó ṣàdédé jọlọ́run nípè ní ọjọ́ 16 oṣù kẹta ọdún kan sẹ́yìn o. A gbọ́ wípé Adédọ̀yìn tóun ti àwọn òṣìṣẹ́ rẹ̀ bíi mẹ́fà míì ló ti ń dúró sí ilé ẹjọ́ káwọ́ sẹ́yìn rojọ́ lórí ọ̀rọ̀ náà. Ẹni tí ń ṣe agbẹjọ́rò fún Adédọ̀yìn, ìyẹn KK Ẹlẹ́jà, ló ti ń padà wá ń jẹ́ kó di mímọ̀ fún ilé ẹjọ́ náà wípé ọlọ́pàá tó jẹ́ ìǹpẹ̀tọ̀ kan tá a mọ̀ sí Victor Epiong tóun ti ACP Benedict Ago èyí tí òun gbìyànjú láti pè wípé àwọn ò láǹfààní láti bá wọn sọ̀rọ̀ lónìí látàrí bí àwọn ò ti ṣe láǹfààní lẹ́yìn ìgbà tí wọ́n ti sọ fún àwọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí pé àwọn ń bọ̀ o. Wọ́n pé èyí gan ló ń padà wá ń sọ fún ilé ẹjọ́ náà wípé àwọn ṣetán láti fi ẹ̀yìn kíní ọ̀hún tì síbì kan, àmọ́ kí ilé ẹjọ́ padà wá fún àwọn lọ́sẹ̀ 2 o. Wọ́n pé àwọn tó jẹ́ agbẹjọ́rò fún ti àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹrin tó ń ti ẹlẹ́ẹ̀karùn-ún, ìyẹn Murtala Abdulrasheed, ló ń padà wá ń bẹ ilé ẹjọ́ bákan náà pé kí wọ́n fún òun ní ọ̀sẹ̀ 2 pẹ̀lú ọjọ́ 5 láti ti wá àwọn nǹkan kan ṣe lórí ọ̀rọ̀ náà. Ẹni tí ń ṣe agbẹjọ́rò èyí tó tún ṣojú fún ẹni tí ń dáhùn ọ̀rọ̀ ní èyí tó jẹ́ ti ẹlẹ́ẹ̀kẹta tó ń ti ẹlẹ́ẹ̀kẹfà, ìyẹn O.O. Yusuf tó ń ti Ẹlẹ́jà San, padà wí fún ẹni tí ń ṣe adájọ́ náà pé kí wọ́n fún àwọn ní ọ̀sẹ̀ 2 bákan náà láti tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ náà kó sì mú nǹkan wá sí ilé ẹjọ́ náà kọ̀ọ̀kan ránṣẹ́ o. Ẹni tí ó wá padà wá ń ṣojú agbẹjọ́rò Babafẹ́mi Fálànà, ìyẹn Adésínà Fatima, náà tún padà ń wí fún ilé ẹjọ́ náà pé òun náà ṣetán láti kọ̀wé sí ilé ẹjọ́ náà. Ẹni tí ń ṣe adájọ́, ìyẹn Adépèlé Òjó, padà wá sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 16 oṣù kẹta ọdún tí a wà yìí, tí wọ́n sì ń bẹ̀rẹ̀ sí ní sọ fún ẹni tí a mọ̀ sí Ekun Eket Ida Ita láti tètè rí pé òun náà padà fi ìwé tiẹ̀ ránṣẹ́ láàrin ọ̀sẹ̀ 2 o. Àwọn ará ìpínlẹ̀ Èkó tóun ti Oǹdó ti padà bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn báyìí lórí ọ̀rọ̀ àìsí náírà tuntun lórí Nàìjíríà pẹ̀lú bí nǹkan ti ọgógó nílẹ̀ yìí o. A gbọ́ wípé ẹgbẹ́ kan tí a mọ̀ sí Coalition of Civil Society Organizations for Good Governance, ìyẹn CCSGG, nílẹ̀ yìí ló ti ṣàdédé bọ́ta ní ìpínlẹ̀ Èkó lónìí olónìí láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lórí àìsí náírà tuntun nílẹ̀ yìí o. A gbọ́ pé ẹgbẹ́ náà ni wọ́n ṣàdédé dí ojúnà tí a mọ̀ sí Marina èyí tó wà ní ìlú Èkó, ìyẹn Lagos Island, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa pariwo kò sí náírà tuntun. A gbọ́ wípé fọ́nrán náà èyí tó wà lóde ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo wípé owó tuntun èyí tí báǹkì àpapọ̀ lórílẹ̀ Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ ṣe àtúntò rẹ̀ ló jẹ́ pé kò sí fún ọmọ Nàìjíríà láti ríná nílẹ̀ yìí. Ọ̀gá àgbà kan èyí tó jẹ́ adarí fún ẹgbẹ́ náà, ìyẹn Etuk Williams, tó ń padà wá ń sọ̀rọ̀ fún ẹgbẹ́ náà lẹ́yìn tí ó léwájú fáwọn tó bọ́tà bẹ̀rẹ̀ sí ní polongo náà wípé ìjọba àpapọ̀ tóun ti báǹkì àpapọ̀ nílẹ̀ yìí náà nílò láti tẹ̀lé ọ̀nà tó tọ́ àti èyí tó yẹ láti pé owó náà ló padà wá ń tẹ àwọn ọmọ Nàìjíríà lọ́wọ́ o. Ọ̀gá àgbà òun, ìyẹn Etuk Williams, tún padà wá ń tẹ̀wájú wípé ó jẹ́ ohun ìbànújẹ́ pátápátá wípé báǹkì àpapọ̀ tóun ti ààrẹ Muhammadu Buhari ni wọ́n kọ̀ ṣàdédé gbé àwọn òfin kan sílẹ̀ lẹ́yìn tí ò ní ìtumọ̀ tí ò ṣe tẹ̀lé lórí Nàìjíríà. Wọ́n pé àwọn òfin náà ló jẹ́ pé lẹ́ẹ̀kan náà àti lẹ́yìn òrẹ́yìn.
Wọn ò mú owó jáde fáwọn ọmọ Nàìjíríà o. Wọ́n pé èyí ṣe àfihàn wípé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ni wọ́n ṣàdékòwò ọ̀hún pamọ́ tí wọ́n sì fẹ́ káwọn ọmọ Nàìjíríà kó láǹfààní sí owó náà. Wọ́n pé irúfẹ́ ìwà yìí ni ò dáa tó lórí Nàìjíríà. Wọ́n pé ní ọdún 19 sẹ́yìn wọ́n ti kọ́ gbé irúfẹ́ ìgbésẹ̀ náà bẹ́ẹ̀, àmọ́ tó wà tó sì ya mùrá fáwọn ọmọ Nàìjíríà o. Wọ́n pé àwọn ti bẹ̀rẹ̀ láti àwọn báǹkì bíi Wema, UBA tó ń tàwọn míì ibi tí àwọn lọ pátápátá, àwọn sì gbé kò sí nǹkan kan lẹ́nu àwọn máṣíìnì ìpọ́wọ́ èyí tó pọ̀wọ́ ń bẹ̀. Wọ́n pé irúfẹ́ ìgbésẹ̀ yìí ló yẹ kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tètè wá nǹkan ṣe sí i. Wọ́n pé lọ́wọ́ kan náà ní agbègbè tí a mọ̀ sí ìpínlẹ̀ Ondo, èyí ní gáàjì ní ìlú Ondo bákan náà làwọn ọ̀dọ́ kan ti bẹ̀rẹ̀ sí ní bọ́tà ń bẹ̀, bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn wípé ayé ó le koko fáwọn láti gbé ń bẹ̀ o. Wọ́n pé kò sépo ń bẹ̀, ìṣẹ́ ń bá wọn jà, àìsíṣẹ́ tòun tó ebi èyí tó ń padà wá ń lù wọ́n pa, wípé ó ń ṣe àkóbá lọ́pọ̀lọpọ̀ fáwọn tó wà ń bẹ̀ o. Wọ́n pé bákan náà ní ìpínlẹ̀ Enugu àwọn èèyàn tún bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ń bẹ̀. Ẹ wo díẹ̀ nínú fọ́nrán èyí tó wà lóde.
Yes, like you don't do like this, they won't know how it is. You shout, Wema Bank.
Iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fìdí kalẹ̀ sí ìlú Cross River ti ń padà ṣe àfihàn àwọn bíi mẹ́rin kan èyí tí wọ́n gbìyànjú láti jí ọ̀gá ọlọ́pàá gbé ní ìlú Calabar pẹ̀lú àwọn méjì míì o. Àgbọ́ báyìí wípé iléeṣẹ́ ọlọ́pàá náà èyí tó fìdí kalẹ̀ sí ìlú Cross River ló jẹ́ pé ní òní lónìí ló ti Ṣàdé fi ojú àwọn bíi 21 kan léde, èyí tó yẹ pé wọ́n ṣe ni wọ́n gbìyànjú láti jí ọ̀gá ọlọ́pàá gbé ń bẹ̀. Wọ́n pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan èyí tí wọ́n gbìyànjú láti jí gbé ló mà jẹ́ pé orí padà kó yọ nínú ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n pé kódà àwọn bíi 21 náà lẹ́yìn pé àwọn kan wà lára wọn èyí tí ó pa Ẹyọ Etim Bassey lẹ́yìn tí ó padà gbé òkú rẹ̀ sọ síbì kan bẹ̀ o. Wọ́n pé àwọn tẹ́yì tí wọ́n padà wá rí náà lọ́pẹ́ díẹ̀ nínú wọn náà tún ń ṣe ìbọn bákan náà ní ìjọba ìbílẹ̀ Ọbánilékò èyí tó wà ní ìlú náà o. Nígbà tí ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn kọmíṣánná náà ń sọ̀rọ̀, ìyẹn Sule Balarabe, ló ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ wípé ó yẹ kí àwọn tó jẹ́ olóṣèlú nílẹ̀ yìí kọ́ tètè rí wípé ìwà àti makán ọmọ gọ̀ọ́fín mọ́ra ló burú jáì púpọ̀ o. Ó pé àwọn ìwà yìí ló ń ṣe àkóbá fórílẹ̀-èdè Nàìjíríà. Ó tẹ̀wájú bákan náà wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò, ó pọn dandan fáwọn tí ó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò láti pé àlàáfíà ló padà jọba nílẹ̀ yìí, bẹ́ẹ̀ ìdààmú sì jìnnà rere o. Ọ̀gá àgbà ní ìgbà tó ń sọ̀rọ̀, ó pé àwọn ṣetán láti rí pé àwọn bẹ̀rẹ̀ sí ní dẹ́kun àwọn ìwà ìbàjẹ́ èyí tó wà lóde. Ó pé àwọn ti ráwọ́ tó àwọn tó tó bíi 21 níye léyìí tó pé wọ́n ń jiyàn gbé, bẹ́ẹ̀ àwọn míì wọ́n tún ń ṣèbọn tàbọn fáwọn tó wà lágbègbè náà. Ó pé díẹ̀ nínú àwọn táwọn tó ń bákan náà ni wọ́n tún ń ṣe ìkọlù sí iléeṣẹ́ ti àjọ INEC o. Wọ́n pé àwọn bíi 21 èyí tí wọ́n bá lọ wípé wọ́n padà gba àwọn ìbọn AK-47 lọ wọn, àwọn ìbọn èyí tí wọ́n lò ní igbó bíi méje míì lọ wọn bákan náà, àti pistol bíi mẹ́ta pẹ̀lú àwọn irinṣẹ́ èyí tí ọlọ́pàá ń lò bákan náà o. Wọ́n pé ẹnìkan lára wọn èyí tí ó ṣàdépa òṣìṣẹ́ Lafarge kan tó sì sọ òkú rẹ̀ sínú ṣáláńgá, èyí tí a mọ̀ sí Ẹyọ Ẹtìmbásì, ló ti ń padà wá sọ fún àwọn oníròyìn wípé kò wo òun láti pa irúfẹ́ níbẹ̀. Wọ́n pé àwọn bíi mẹ́rin míì náà tún wà èyí tí wọ́n gbìyànjú láti jí kọmíṣánná ọlọ́pàá gbé o. Ilé kan ti ṣàdédé wó lólùwà Àbújá èyí tí ó ṣeé ṣe káwọn èèyàn ti padà gbẹ́mìí mì ńbẹ̀ o. A gbọ́ wípé ilé kan èyí tí wọ́n kọ́ sí agbègbè tí a mọ̀ sí Gwarinpa Èyí tó wà lólùwà Àbújá ló ti ṣàdédé wó lulẹ̀ lónìí olónìí. Ẹnìkan èyí tó padà wá ń fèrè náà léde lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ pẹ̀lú àwọn fọ́nrán èyí tó ṣe àfihàn bílíọ̀nù ti ṣe wó pẹ̀lú báwọn èèyàn ti ṣe wà lábẹ́ rẹ̀ ló pé ó ṣeé ṣe káwọn ẹlòmíì ti padà gbẹ́mìí lágbègbè náà. Wọ́n pe ilé náà òun gan ló wà lágbègbè tí a mọ̀ sí Gwarinpa lólùwà Àbújá, níbi tí a mọ̀ sí Fourth Avenue ńbẹ̀. Wọ́n pé àwọn kan wà lábẹ́lẹ̀ náà ńbẹ̀ sì rèé. Wọ́n pé ohun kan míì ló ṣeé ṣe kó ti ṣẹlẹ̀ lágbègbè wọn o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Amẹ́ríkà ti padà fi owó èyí tí ó tó bíi mílíọ̀nù 25 dọ́là ránṣẹ́ sórílẹ̀ Nàìjíríà láti ṣe ìrànwọ́ fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò ọdún 2023 o. A gbọ́ wípé ẹni tí ó ṣe aṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà èyí tó ń ṣojú orílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn Mary Leonard, ló ti ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìṣèjọba orílẹ̀-èdè Amẹ́ríkà náà láti padà fi owó tòlótòló èyí tó tó bíi mílíọ̀nù 25 dọ́là ránṣẹ́ sórílẹ̀ Nàìjíríà kí nǹkan lè tẹnure ní àkókò ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà o. Ó pé ìgbésẹ̀ èyí tí orílẹ̀-èdè náà gbé ní láti rí pé kò sí wàhálà tàbí ìjà àbí ìdààmú nínú ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà yìí. Ó pé kódà orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọn ò tò sẹ́yìn ẹnikẹ́ni láti padà wọlé gẹ́gẹ́ bí ààrẹ nílẹ̀ yìí, àmọ́ ohun tó tò sí lẹ́yìn òun ni pé kí ètò ìdìbò náà lọ ní ìrọwọ́ ìrọsẹ̀ tó ń ti àìsí wàhálà lórílẹ̀-èdè Nàìjíríà o. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù fún ikọ̀ Napoli èyí tí ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Victor Osimhen, ló ti padà jáwé olúborí báyìí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù èyí tí ń gbá bọ́ọ̀lù sáwọn jùlọ fún ikọ̀ Serie A nínú ti oṣù èyí tó kọjá, ìyẹn oṣù kínní ọdún 2023 o. Àgbẹ̀pẹ̀ agbábọ́ọ̀lù náà òun gan ló padà wá ń fi agbára rẹ̀ hàn lẹ́yìn ìgbà tí ikọ̀ Napoli tí wọ́n wàá kò pẹ̀lú ikọ̀ ti Jose Mourinho kan, ìyẹn AS Roma, níbi tó ti padà ná ikọ̀ náà lámì 2-1 o. Àgbẹ̀pẹ̀ agbábọ́ọ̀lù Victor Osimhen ní ojú ọmọ ọdún 24 lọ, àmọ́ èyí tí ó ti ṣe àfihàn wípé ikọ̀ Napoli ni wọn yóò máa wà lókè téńté láti ọdún 33 èyí tí ikọ̀ náà ti wà. Àgbẹ̀pẹ̀ ikọ̀ agbábọ́ọ̀lù náà ló ti padà gbábọ́ọ̀lù bíi 14 sáwọn nínú ìdíje bíi 16 èyí tó ti ń gbá nínú ikọ̀ ọ̀hún. Wọ́n pé agbábọ́ọ̀lù ọ̀hún ló ti padà forúkọ rẹ̀ sílẹ̀ báyìí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó ṣeé ṣe kó tún padà jáwé olúborí nínú àwọn agbábọ́ọ̀lù èyí tó gbá bọ́ọ̀lù jùlọ nínú oṣù kínní ọdún tí a wà yìí. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tí a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti pé ààrẹ Muhammadu Buhari ń kọ̀mìnú lórí àìsí owó àbí táwọn èèyàn ti ṣe ń tò lọ́wọ́ọ̀wọ́ sẹ́nu báǹkì báǹkì nílẹ̀ yìí pé wọn yóò rówó gbà lẹ́nu máṣíìnì ìpawó nílẹ̀ yìí o. Báǹkì àpapọ̀ nílẹ̀ yìí ti pa àṣẹ tuntun fáwọn báǹkì yòókù láti bẹ̀rẹ̀ sí ní máa sanwó fáwọn oníbàárà wọn nínú báǹkì lórílẹ̀‐èdè yìí. Ilé ẹjọ́ èyí tó ga jùlọ nílẹ̀ yìí ti padà wọ́gi lé ìgbẹ́jọ́ èyí tí ẹgbẹ́ òṣèlú PDP ń pè wípé kí wọ́n má ṣe fàyè sílẹ̀ àbí kí wọ́n má ṣe rí Oyètọ́lá gẹ́gẹ́ bí ẹni tó pegedé láti dupò gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, àmúwá fún yín wípé orílẹ̀-èdè Amẹ́ríkà ti padà fi owó tó tó bíi mílíọ̀nù 25 dọ́là ránṣẹ́ sórílẹ̀-èdè Nàìjíríà láti ṣèrànwọ́ fétò ìdìbò ọdún 2023 èyí tó ń bọ̀ lọ́nà o. Nínú ìròyìn eré ìdárayá bákan náà, àmúwá fún wípé agbábọ́ọ̀lù èyí tí ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ Napoli tó ń ti ikọ̀ Super Eagles nílẹ̀ yìí ló jẹ́ pé wọ́n ti padà fún lámì ẹ̀yẹ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù èyí tó gbá bọ́ọ̀lù sáwọn jùlọ nínú oṣù èyí tó kọjá. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, òun re làásùn o.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, Prezzo, just tune to BGI TV. BGI TV, you are one in a million.